Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí.
Gbogbo wa la ní àwọn àkókò tí a ò kì í rí nǹkan tí a fẹ́ gbà tí a sì ní láti dúró, kí a sì na ìgbàgbọ́ wa síwájú díẹ̀ sí i. Nǹkan kan tí mo sì ti rí láyé tó máa ràn mí lọ́wọ́ ni kí n kàn nígbàgbọ́ wípé Ọlọ́run mọ̀ jù mí lọ àti pé gbogbo nǹkan máa yọrí sí rere fún mi ní ìkẹyìn. Mo rò pé gbogbo wa la fẹ́ ní àwọn ìbẹ̀rù díẹ̀ ju bá a ṣe lérò lọ. Dájúdájú àwọn ìbẹ̀rù ńláńlá wà tí a mọ̀ tí a sì ń gbìyànjú láti ṣe nǹkan kan nípa wọn. Ṣùgbọ́n mo rò pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan kéékèèké ló wà tí a ti gbà láàyè sínú ayé wa fún ìgbà pípẹ́ tí a kàn lè má sí ẹ̀ mọ̀ gan pé wọ́n wà níbẹ̀. Ṣùgbọ́n ìkan nínú àwọn ẹ̀rù tí a ní tí a tiẹ̀ lè má rò pé ó jẹ́ ẹ̀rù ní iyèméjì. Ṣé ẹ sì mọ̀ nítòótọ́ iyèméjì jẹ́ ìbátan tímọ́tímọ́ fún ẹ̀rù, àbí a tiẹ̀ lè kúkú sọ pé ó jẹ́ irúfẹ́ ẹ̀rù gan. Mi ò sì tiẹ̀ rò wípé ó jẹ́ gan wípé à ń ṣiyèméjì nípa Ọlọ́run. Ṣùgbọ́n mo rò pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà a kàn ń iyèméjì nípa ara ẹni ni. A lè gbàgbọ́ wípé Ọlọ́run lè ṣe nǹkan kan dájúdájú, ṣùgbọ́n kò dá wa lójú pé ó máa ṣe é fún wa. Tàbí a gbàgbọ́ pé Ọlọ́run máa ń bá àwọn èèyàn sọ̀rọ̀ lóòótọ́, ṣùgbọ́n a ò gbàgbọ́ pé àwa lè gbọ́ ohùn rẹ̀. Tàbí a rò pé tí a bá wá ẹlòmíràn láti gbàdúrà fún wa pé Ọlọ́run máa gbọ́ wọn, ṣùgbọ́n kò fi bẹ́ẹ̀ dá wa lójú pé ó máa ń gbọ́ àwa. Torí náà ní alẹ́ yìí mo fẹ́ bá yín sọ̀rọ̀ ní oríṣiríṣi àwọn ọ̀nà nípa iyèméjì. Mo sì lérò gidi pé tí ẹ bá máa fi bí yìí sílẹ̀ lálẹ́ yìí pé inú yín ti máa dùn sí nípa ara yín ju bóyá bí ó ṣe rí nígbà tí ẹ wọlé wá lọ. Mo sì gbàdúrà pé ẹ máa kọ́ àwọn nǹkan kọ̀ọ̀kan tó máa ràn yín lọ́wọ́ láti ní ìbáṣepọ̀ tó dára sí pẹ̀lú Ọlọ́run. Bóyá ju eléyìí tẹ́ ní tẹ́lẹ̀ lọ. Ṣé ẹ mọ̀, Ọlọ́run nífẹ̀ẹ́ ìgboyà, mo gbàgbọ́. Mo gbàgbọ́ gidi wípé Ọlọ́run nífẹ̀ẹ́ ìgboyà mímọ́ tó dánilójú tí kò ní bẹ̀rù. Tí mo bá sì sọ pé ìgboyà, mi ò sọ̀rọ̀ nípa ti ṣé ẹ mọ̀, ìwà mo lè ṣe ohunkóhun. Mo sọ̀rọ̀ nípa ìwà mo lè ṣe ohun gbogbo nípasẹ̀ Kristi. Nǹkan kan tí mo máa ń sọ ní gbogbo ìgbà ni pé Olúwa kòròfo gbogbo nǹkan ni mí. Gbogbo nǹkan ni mí nínú rẹ, mi ò sì jẹ́ nǹkan kan nínú ara mi. Mi ò lè ṣe ohunkóhun láìsí ìwọ, ṣùgbọ́n mo lè ṣe ohun gbogbo nípasẹ̀ rẹ. Torí náà ìdánilójú mímọ́ jẹ́ ìdánilójú tó wà nínú Ọlọ́run, kì í ṣe ìdánilójú nínú ara ẹni. Ṣùgbọ́n ó jẹ́ ìdánilójú wípé ẹ lè ṣe é, ẹ sì lágbára láti ṣe é. Wípé ẹ lè jáde pẹ̀lú ìgbàgbọ́, kí ẹ sì ní ìgboyà, kí ẹ sì ṣe ohunkóhun tí ẹ bá ní láti ṣe. Ọ̀nà kan ṣoṣo tí ẹ lè gbà láti ní irú ìdánilójú yẹn ni tí ẹ ò bá bẹ̀rù, bóyá tẹ́ ẹ bá jàre tàbí ṣíṣe àṣìṣe. Lọ́pọ̀lọpọ̀ ìgbà, a máa ń bẹ̀rù ṣíṣe àṣìṣe gan-an ni débi pé a ò tiẹ̀ kàn ní gbé ìgbésẹ̀ kankan. Ká sì ṣe nǹkan kan. Ó dá mi lójú pé nínú àwọn ọmọ ẹ̀yìn 12 tó wà nínú ọkọ̀ ojú omi nígbà tí Jésù rìn lórí omi, lákòókò ẹ̀rù sì bà wọ́n, wọ́n rí ènìyàn yìí, wọn ò mọ̀ wípé Jésù ni tó ń rìn lórí omi. Wọ́n rò pé bóyá àǹjọ̀nú ni. Lẹ́yìn náà wọ́n wá rí wípé Jésù ni. Pétérù sì sọ wípé Olúwa, tí ó bá jẹ́ ìwọ ni, pè mí kí n wá sọ́dọ̀ rẹ lórí omi. Ó dá mi lójú pé kò bá ti wu àwọn 11 yòókù náà láti jáde, ṣùgbọ́n lọ́nà kan tàbí òmíràn Pétérù nìkan ni ó ní ìgboyà láti dán an wò. Ó sì rìn fún ìgbà díẹ̀. Lẹ́yìn náà ó bẹ̀rẹ̀ sí ní rì torí pé ẹ̀rù bà á. Ṣùgbọ́n ìròyìn rere náà ni wípé Jésù nawọ́ rẹ̀ jáde, ó sì gbá mú. Mo sì ti rí i wípé tí mo bá ti rìn fúngbà díẹ̀, tí mo sì ṣubú fúngbà díẹ̀, tí mo sì tún dìde, tí mo sì rìn fúngbà díẹ̀, pé nínú àwọn àkókò ìṣubú yẹn gbogbo ìgbà lọ́lọ́run máa nawọ́ rẹ̀, tó sì máa gbé mi sókè, tó sì máa ràn mí lọ́wọ́ láti padà sí ojú ọ̀nà mi lẹ́ẹ̀kan sí i. Ó sì máa wù mí láti dán wò, kí n sì ṣubú díẹ̀, kí n sì tún dán wò, kí n sì ṣubú díẹ̀, kí wọ́n pàpà kọ́ bí a ti ń rìn, ju kí n kàn dúró láìléwu nínú ọkọ̀ ojú omi, kí n sì má gbìyànjú láti dán nǹkan kan wò lọ. Ó jẹ́ ayé ìyàlẹ́nu ńlá tó dára jùlọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àǹfààní ló sì ń dúró de ìkọ̀ọ̀kan nínú yín. Báyìí ẹ gbọ́ mi lálẹ́ yìí. Ẹ má gbé ìgbésí ayé tí kò lárinrin rárá. Ǹjẹ́ ẹ gbọ́ mi? Ó kàn sú mi ni o. Ẹ ṣe mọ nǹkan tí ó bá sú yín, ó fẹ́ dá mi lójú pé ẹ̀bi yín ni.
Ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ló sì máa ń wá láti inú kí ipò ààbò ti mọ́ ẹni lára gidi. Débi pé a kàn máa máa ṣe àwọn nǹkan ọ̀dẹ̀ tí kò lárinrin tó láàbò kan náà léraléra. A ò sì ní láíláí jáde síta ká sì ṣe nǹkan kan tó yàtọ̀. Mo rí i wípé ẹ sì máa rẹ́rìn-ín nígbà tí mo bá sọ eléyìí, ṣùgbọ́n mo rí i nígbà tí mo fẹ́ pé bóyá mò ń súnmọ́ 50 ọdún. Eléyìí sì jẹ́ nígbà tí àwọn obìnrin sì máa ń wọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rá àtàwọn ṣòkòtò tó máa ń lẹ̀ mọ́ni lára, gbogbo ayé mi sì ni èmi náà fi wọ̀ ọ́. Àwọn obìnrin yòókù sì máa ń wọ aláwọ̀ dúdú àtàwọn aláwọ̀ pupa fẹ́rẹ́fẹ́ àti àwọ̀ ojú ọ̀run. Àtàwọn tó ní àwòrán lára wọn kì í ṣèmi o, eléyìí tó bá àwọ̀ mi lọ lèmi máa ń wọ̀. Ó sì jẹ́ ìgbésẹ̀ ìgbàgbọ́ ńlá fún mi láti kàn jáde kí n sì wọ ọ̀rá aláwọ̀ mìíràn. Mi ò sì tiẹ̀ kúkú kí n ṣe olójú ènìyàn gan tẹ́lẹ̀. Ṣùgbọ́n gbogbo wa la ní àwọn nǹkan kọ̀ọ̀kan tí ó máa wùwà bákan láti ṣe. A rí táwọn ẹlòmíràn ń ṣe wọ́n, ó sì máa wùwà bákan láti ṣe yẹn tàbí dán yẹn wò. Ṣùgbọ́n a kàn ṣáà ń bẹ̀rù. Mo sì fẹ́ gbà yín níyànjú lálẹ́ yìí láti bẹ̀rẹ̀ sí ní gbégbé sí ayé ìgboyà díẹ̀ sí, kí ẹ sì gbàdúrà púpọ̀ díẹ̀ sí pẹ̀lú ìgboyà. Kí ẹ sì jáde síta. Kí ẹ sì tẹ̀lé nǹkan tí ọkàn yín ń sọ, kí ẹ sì ṣe nǹkan tí ẹ gbàgbọ́ gidi pé Ọlọ́run fún yín ní àǹfààní láti ṣe. Mi ò dá lábàá pé kí ẹ ṣe àwọn nǹkan àgọ̀ tàbí pé kí ẹ ṣe nǹkan kan tí ẹ kàn ń gbìyànjú wò tí ẹ ò sì ní ìtọ́sọ́nà kankan láti ọ̀dọ̀ Ọlọ́run pé nǹkan tó tọ̀nà ní fún yín. Ṣùgbọ́n mo kàn gbàgbọ́ pé Ọlọ́run fẹ́ kí gbogbo yín ní ayé tó tóbi ju eléyìí tí ẹ ní lọ. Mo nígbàgbọ́ pé ó ní ayé ńlá tó tóbi tó fẹ̀ gidi fún wa. Ṣé ẹ mọ̀ Pétérù ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan òmùgọ̀ gidi? Àní àwọn ẹ̀ṣẹ̀ òmùgọ̀ gidi. Ṣùgbọ́n mo gbàgbọ́ pé ìkan nínú àwọn ìdí tí Ọlọ́run ṣe tẹ̀síwájú láti máa ṣiṣẹ́ pẹ̀lú Pétérù ni pé ó nífẹ̀ẹ́ rẹ̀, ṣùgbọ́n ẹlẹ́ẹ̀kejì ni pé Pétérù ní ìgboyà kan. Mo gbàgbọ́ pé Ọlọ́run nífẹ̀ẹ́ ìgboyà. Ṣé ẹ mọ̀ Sákéù jẹ́ ọkùnrin tó kúrú tí kò sì lè rí Jésù nítorí pé àwọn èrò pọ̀ janturu. Ṣùgbọ́n ó ní ìgboyà, ó sá síwájú àwọn èrò náà, ó sì gun orí igi lọ kí ó bàa lè rí Jésù. Ibi tó sì yani lẹ́nu dé. Nígbà tí Jésù gba ibẹ̀ kọjá, ó ṣe àkíyèsí Sákéù, ó sì sọ wípé bọ́ sílẹ̀ níbí, mo máa lọ sí ilé rẹ lọ jẹ oúnjẹ alẹ́. Kí ló tó jẹ́ pé láàrin gbogbo àwọn èèyàn wọ̀nyẹn, ó lọ sílé tiẹ̀ láti lọ jẹ oúnjẹ alẹ́? Òun nìkan ni ó gun orí igi. Ṣé ẹ sì mọ̀ ẹ́ lè ṣe ìtumọ̀ igi gígùn yẹn sí ó fẹ́ lè jẹ́ ohunkóhun tí ẹ bá fẹ́ kó jẹ́. Ó dá mi lójú pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló rìn lọ ní ọjọ́ yẹn tí wọ́n sì ní èrò ti pọ̀ jù, mi ò lè rí i. Wọn ò ní sa ipá kún ipá wọn tàbí kí wọ́n gbé ìgbésẹ̀ díẹ̀ sí i. Kélẹ́bù, Bíbélì sọ wípé, Bíbélì sọ̀rọ̀ púpọ̀ nípa Joshua àti Kélẹ́bù. Ó sì sọ wípé wọ́n ní ẹ̀mí tí ó yàtọ̀, ẹ̀mí tó yàtọ̀ sí tàwọn ọkùnrin yòókù. Nígbà tí wọ́n sì ń pín ilẹ̀ náà láàrin àwọn ẹ̀yà náà, Kélẹ́bù ní ẹ fún mi ní òkè ńlá yẹn. Ọmọ ọdún 95 ni ó sì ní ẹ fún mi ní òkè ńlá náà. Ṣé ẹ ti ṣetán láti dojúkọ òkè ńlá gẹ́gẹ́ bí ọmọ ọdún 95 tàbí ẹ ti pinnu pé ẹ ti dàgbà jù láti bẹ̀rẹ̀ nǹkan tuntun? Mo mọ̀ pé kì í ṣe gbogbo yín lẹ wà nínú ẹgbẹ́ àwọn àgbàlagbà, ṣùgbọ́n ẹ máa débẹ̀ bó pẹ́ bóyá. Ẹ ò sì fẹ́ ní àgbérònú tí kò dáa nípa rẹ̀. Ẹ ò kéré jù, ẹ ò sì dàgbà jù láti ṣe nǹkan ńlá fún Ọlọ́run. Kò tí ì pẹ́jù rárá láti bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan sí i. Mo ní kò tí ì pẹ́jù rárá láti bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan sí i. Láti gbé ìgbésí ayé ìgboyà ní láti rìn nínú ìgbàgbọ́. Ṣùgbọ́n wọ́n máa ń sábà rán iyèméjì láti gbógun ti ìgbàgbọ́ wa. Ká rántí pé iyèméjì jẹ́ irúfẹ́ ẹ̀rù kan. Wọ́n máa ń rán ẹ̀rù láti gbógun ti ìgbàgbọ́ wa, ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ìgbà ẹ̀rù yẹn máa ń wá bíi iyèméjì. Ṣé mo ṣe ìpinnu tó tọ̀nà? Mi ò mọ̀. Bóyá kí n má ṣe ìyẹn. Ẹ ó fẹ́ ṣe mí bíi pé kí n ṣe, ṣùgbọ́n mi ò mọ̀. Àwa máa lọ síwájú sẹ́yìn, síwájú sẹ́yìn, síwájú sẹ́yìn. Ṣé àìlè dá ìpinnu ṣe máa ń sú ẹnikẹ́ni? Ṣé ẹ mọ̀ bó pé bóyá ẹ kàn ní láti ṣe ìpinnu kan kí ẹ sì dán nǹkan kan wò? Bóyá ó sì máa yọrí sí rere, ṣùgbọ́n ṣé ẹ mọ̀ nǹkan tí kò bá rí bẹ́ẹ̀ ṣe àṣìṣe ayé ò ní parẹ́, ó kéré jù ẹ ti kọ́ láti má tún ìyẹn ṣe mọ́. Mo ti kọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan nípa ṣíṣì wọ́n ṣe ní àkọ́kọ́, kí n wá kẹ́kọ̀ọ́ tó bá yá nípa bí mo ṣe lè ṣe wọ́n dáadáa. Ẹ jẹ́ ká wo Róòmù orí 4 ká bẹ̀rẹ̀ látorí ẹsẹ̀ 18.
Ìtàn tí a mọ̀ dáadáa nípa Ábúráhámù. Mo rò pé mo kàn sọ ọ́ ní ọ̀nà mìíràn ní ìpàgọ́ mi tó kọjá, ṣùgbọ́n ó jọmọ́ ti ibí yìí gan, mo sì ní láti tún sọ. Ábúráhámù retí títí ìdí tí ọmọ ènìyàn, ó gbàgbọ́ pé òun yóò di bàbá fún ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè gẹ́gẹ́ bí Ọlọ́run ti wí wípé, bí Ọlọ́run ti wí pé bẹ́ẹ̀ ni àwọn ọmọ rẹ yóò rí. Ìṣòro tó wà pẹ̀lú níní àwọn ọmọ fún òun ni wípé kò ní ọmọ kankan. Ìgbàgbọ́ rẹ̀ kò yẹ̀ bí ó tilẹ̀ jẹ́ pé ó ro ti ara rẹ̀ tí ó ti di òkú tán. Eléyìí jẹ́ bẹ́ẹ̀ nítorí ó ti tó ẹni 100 ọdún. Tàbí nígbà tí ó tún ro ti Sárà tí ó yàgàn, ó gbèrò lóòótọ́, ó ronú nípa rẹ̀, ó gbé yẹ̀wò, ṣùgbọ́n ó sì gbàgbọ́ wípé Ọlọ́run tóbi jù yẹn lọ. Ṣùgbọ́n báyìí ẹ wo ẹsẹ̀ 20, kò fi àìgbàgbọ́ tàbí àìgbẹ́kẹ̀lé ṣiyèméjì sí tàbí fiyèméjì béèrè ìlérí Ọlọ́run. Báyìí kò sọ wípé iyèméjì àti àìgbàgbọ́ ò fi ara hàn sí o. Ó sọ wípé kò jẹ́ kí ó mikàn. Ní ọ̀rọ̀ kan, mo rò pé Ábúráhámù ní ìgbàgbọ́ tó tó nínú Ọlọ́run, débi pé nígbà tí iyèméjì dé, ó ṣiyèméjì iyèméjì rẹ̀. Torí náà bóyá nígbà mìíràn tí ẹ̀ ń jáde láti ṣe nǹkan kan tí iyèméjì sì wá, ẹ ní láti sọ pé mo ṣiyèméjì iyèméjì yẹn. Mo gba Ọlọ́run gbọ́, mo sì ṣiyèméjì iyèméjì mi. Ẹ ní láti rántí pé iyèméjì kan gbìyànjú láti dojú yín rú ni. Kó sì jí nǹkan kan lọ́wọ́ yín, ó sì ń bá ọkàn yín jagun. Ìkan nínú àwọn nǹkan tí a sì ní láti kọ́ bí a ṣe ń ṣe nígbà tí a bá ní ìdàrúdàpọ̀ ni pé a ní láti kàn dúró, ká sì pa iná ọpọlọ wa, ká sì wọnú ọkàn wa. Ẹ kàn dúró, kẹ́ ẹ sì ní, kí ló wà nínú ọkàn mi gangan? Kí ni mo gbàgbọ́ gangan? Kì í ṣe kí ni mo rò. Mélòó yín ló mọ̀ wípé ìyàtọ̀ ńlá wà nínú nǹkan tí ẹ rò àti nǹkan tí ẹ gbàgbọ́ ní gbogbo ìgbà? Ojú ogun ni ọkàn wa, Sátánì sì máa gbógun sí ọkàn yín, á máa yin èrò kan lẹ́yìn òmíràn, lẹ́yìn òmíràn, lẹ́yìn òmíràn. A sọ̀rọ̀ ní àárọ̀ yìí nípa àwọn ọfà iná ti ọ̀tá àti bí ààbò ìgbàgbọ́ ṣe jẹ́ nǹkan kan ṣoṣo tí a lè lò láti pa gbogbo àwọn ọfà iná ọ̀tá. Mo sì rò pé wọ́n ń ju àwọn ọfà iná wọ̀nyẹn sí ọkàn wa àti àwọn ìmọ̀lára wa ni. Àmín. Torí náà tí ẹ bá gbàgbọ́ ní ọkàn yín wípé ó yẹ kí ẹ ṣe nǹkan kan, ó sì máa ń sábà wá bí ó dàbí ìfura tàbí nǹkan tí mo pè ní ìtì ẹ̀mí mímọ́, ó dàbí húù. Ẹ wá máa bẹ̀rẹ̀ sí ní ronú nípa ẹ̀. Ó yanilẹ́nu iye àwọn àfojúsùn tí à ń pa nípa wípé à ń ronú nípa wọn. Mo máa ń sábà sọ pé ẹ lè ro nǹkan kan kú tí ẹ bá rò ó pẹ́ jù. Dáfídì ní ìdánilójú pé òun lè pa Gòláyátì. Bó tilẹ̀ jẹ́ pé ó kéré sí ní ìdúró. Kò ní ohun ìjà tó tọ̀nà. Sọ́ọ̀lù sọ wípé wàá ṣàní láti wo ẹ̀ṣọ́ ara mi. Ó gbìyànjú láti ṣe ìyẹn, kò lè ṣe é. Torí pé Dáfídì kàn fẹ́ lọ nínú ìdánilójú rẹ̀ nínú Ọlọ́run ni. Mo sì nífẹ̀ẹ́ nǹkan tí Bíbélì sọ pé nígbà tí òun àti Gòláyátì ń bára wọn sọ̀rọ̀ tí Gòláyátì sì ń halẹ̀ mọ́. Mo máa ṣe léyìí, mo sì máa ṣe ìyẹn sí ọ. Dájúdájú Dáfídì ń sọ̀rọ̀ padà, mo tọ̀ ọ́ wá ní orúkọ Olúwa àwọn ọmọ ogun. Lónìí ni wọ́n sì gé orí rẹ̀ sọnù. Bíbélì sì sọ pé Dáfídì sáré kíákíá lọ sí ojú ìlà ogun. Mo sì fẹ́ràn ìyẹn nítorí tó bá jẹ́ pé ó dúró síbẹ̀ tó sì wo Gòláyátì pẹ́, kò bá ti ságba òdìkejì lọ. Mo sì rò pé Ábúráhámù gbé ara rẹ̀ tó ti dòkú yẹ̀wò, ṣùgbọ́n kò tẹ́jú mọ́ fún ọ̀sẹ̀ 3. Bóyá ó tiẹ̀ wo Sárà tó ti dàgbà tó sì ti hun jọ díẹ̀ tó sì ti ní ìyípadà ayé tó sì wá rò pé kò jọ rárá o. Torí náà Bíbélì sọ wípé iyèméjì àti àìgbàgbọ́ yìí ó sì ní láti yé wa nígbà tí a bá ka àwọn ìtàn wọ̀nyí pé àwọn èèyàn gidi ni wọ́n jẹ́. Mo gbàgbọ́ lóòótọ́ pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà à ń kà nípa àwọn èèyàn wọ̀nyí nínú Bíbélì, kò sì yé wa wípé àwọn èèyàn bíi tiwa náà ni wọ́n jẹ́. Èṣù lé àwọn náà nígbà náà, wọ́n ní àwọn èrò, wọ́n ní láti rìn nínú ìgbàgbọ́. Wọ́n ṣiyèméjì, wọ́n ní ẹ̀rù. Àwọn nǹkan tí a sì rí tí wọ́n ń ṣe, wọ́n kó wọn síbí fún wa láti kẹ́kọ̀ọ́ nípa wọn, pé tí a bá máa tẹ̀lé àpẹẹrẹ wọn, a lè ní irú ìṣẹ́gun kan náà tí àwọn náà ní. Torí náà kí ló tẹ̀síwájú láti sọ nípa Ábúráhámù? Tí a bá lè gbé ẹsẹ̀ Bíbélì yẹn padà sókè. Ó sọ wípé kò fi àìgbàgbọ́ ṣiyèméjì sí tàbí fiyèméjì béèrè ìlérí Ọlọ́run.
Kàkà bẹ́ẹ̀ ṣe ni ìgbàgbọ́ rẹ̀ túbọ̀ lágbára sí i. Ó fi ògo àti ìyìn fún Ọlọ́run. Torí náà kí ló ṣe nígbà tí iyèméjì wá? Ó la ẹnu rẹ̀ ni. Kí sì ni ìyìn jẹ́? Ìyìn jẹ́ sísọ ìtàn nípa oore Ọlọ́run. Ó fi ìyìn fún Ọlọ́run. Ó ṣeéṣe pé báyìí ló ṣe lọ. Ọlọ́run, mo rántí àwọn nǹkan rere tí o ti ṣe fún mi ní àtẹ̀yìnwá. Mo sì rántí bí o ti ṣe jẹ́ olódodo sí mi látìgbà tí o ti sọ fún mi pé kí n fi ilé mi sílẹ̀ kí n sì lọ sí ibi tí ìwọ yóò fi hàn mí. Mo sì ti rí tí o ṣe eléyìí, mo sì ti rí tí o ṣe ìyẹn. Mo sì fi ìyìn fún Ọlọ́run wípé o máa tún ṣe lẹ́ẹ̀kan sí i. Iyèméjì ò lè jẹ́ kí ẹ ṣojo tí ẹ bá máa la ẹnu yín kí ẹ sì gbógun tì í pẹ̀lú àwọn ọ̀rọ̀ ìgbàgbọ́. Ṣé ẹ sì mọ nǹkan? Ó rọrùn láti ṣiyèméjì. Ó rọrùn láti lọ pẹ̀lú bí ó ṣe ń ṣe yín. Ṣùgbọ́n mò ń sọ òótọ́ fún yín, tí ẹ bá máa la ẹnu yín kí ẹ sì sọ nǹkan rere nígbà tí ẹ bá ń jagun. Báyìí ẹ gbọ́ mi. Nígbà tí ẹ bá ń jagun nínú ọkàn yín, ọ̀nà tó dáa jù láti dá àwọn èrò burúkú dúró ni kí ẹ lanu yín kí ẹ sì sọ nǹkan tó dára. Nígbà tí èṣù bá ní ẹ ò ní ṣàṣeyọrí, ẹ̀yin ẹ la ẹnu yín kí ẹ sì sọ wípé mo máa ṣàṣeyọrí nínú Ọlọ́run nítorí pé gbogbo nǹkan tí mo bá fọwọ́ kàn ni ó ń lọ síwájú ló sì ń yọrí sí rere. Ọ̀rọ̀ Ọlọ́run ni idà ti ẹ̀mí. Ó sọ nípa ìyẹn nínú ìwé Éfésù orí 6 náà. Ó sọ wípé ó yẹ kí á na idà olójú méjì yẹn ni. Ìgbà wo ni iyèméjì máa ń wá? Iyèméjì àti àìgbàgbọ́ máa ń wá nígbà tí a bá ń dúró. Ṣé mọ̀ tí a bá gbàdúrà tí a sì rí èsì gbà lẹ́sẹ̀kẹsẹ̀, a ò ní láéláé ní ìṣòro pẹ̀lú iyèméjì àti àìgbàgbọ́. Torí náà kí ló dé tọ́lọ́run ṣe máa mú wa dúró? Torí ó ní láti dán ìgbàgbọ́ wa wò láti rí bóyá ògidì tàbí tòótọ́ ni. Ó sì ní láti dán an wò kí ó bàa lè dàgbàsókè. Fífà máa ń fa ìdàgbàsókè. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín, mo tiẹ̀ tún lè sọ wípé àwọn tó pọ̀ nínú yín wà ní ibìkan nínú ayé yín báyìí tí wọ́n ti ń fà yín. Ó sì jẹ́ ìyàlẹ́nu bí ó ṣe ń bíni nínú tó lẹ́ẹ̀kọ̀ọ̀kan nígbà tí ẹ bá mọ̀ pé ẹ mọ̀ pé nǹkan tí ẹ̀ ń ní kí Ọlọ́run ṣe kò kàn ní gba ipá kankan láti ọ̀dọ̀ rẹ̀ rárá. Síbẹ̀síbẹ̀, ó kàn ń mú yín dúró. Ṣé ẹnìkan kan wà níbẹ̀ nísìnyí tó sì mọ nǹkan tí mò ń sọ̀rọ̀ nípa? Àbí ẹ kàn ṣáà ní láti máa bá nǹkan kan náà fà á? Léra, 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 léra. Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín, mi ò mọ irú ọ̀sẹ̀ tí ẹ ti ní, ṣùgbọ́n ọ̀sẹ̀ tèmi náà ò dáa tó yẹn náà. A ní nǹkan kan tí mò ń bá fà á, tí mo ti ń bá fà á fún ìgbà pípẹ́ díẹ̀. Ó sì jẹ́ ọjọ́ tó gbómi mu gidi láti máa bá fà á. Èmi tí ń tòótọ́ lẹ́yìn tí mo ti bá fà á fún ó fẹ́ẹ̀ tó ọdún 4. Mo rí àṣeyọrí gbà àti ìròyìn rere. Ṣùgbọ́n báyìí ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Lọ́jọ́ kan náà, nǹkan mìíràn tún ṣẹlẹ̀ tí mo rò pé ó ti ní ìyanjú. Ó dá mi lójú pé ìyẹn ti níyanjú. Mo kàn ń gbádùn àlàáfíà mi ni, tí mò ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìṣẹ́gun. Ní gbogbo yánpọnyánrin náà bá tún bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan sí i. Gbogbo wa la máa ń sábà ní nǹkan kan ta ní láti fi gbáradì. Inú mi dùn bákan pé mò ń wàásù lórí ìgbàgbọ́ lópin ọ̀sẹ̀ yìí. Torí tí ẹ ò bá tiẹ̀ nílò rẹ̀, ó máa ràn mí lọ́wọ́. Gbogbo wa la ní àwọn àkókò tí à ń rí àwọn nǹkan tí a fẹ́ gbà, gbogbo wa la sì ní àwọn àkókò tí a ò kì í rí nǹkan tí a fẹ́ gbà tí a sì ní láti dúró kí a sì na ìgbàgbọ́ wa síwájú díẹ̀ sí i. Nǹkan kan tí mo sì ti rí láyé tó máa ràn mí lọ́wọ́ ni kí n kàn nígbàgbọ́ wípé Ọlọ́run mọ̀ jù mí lọ àti pé gbogbo nǹkan máa yọrí sí rere fún mi ní ìkẹyìn. Torí náà ohunkóhun yòówù tí ẹ bá ń dúró fún àti bí ó ṣe wù kí ó le tó, nígbà tí ẹ bá wà nínú àwọn àkókò wọ̀nyẹn tó sú yín láti máa dúró, tí ẹ sì kàn fẹ́ sọ pẹ̀lú ẹnu yín wípé mi ò kàn lè ṣe eléyìí mọ́ ni. Dípò sísọ ìyẹn, ní láti la ẹnu yín pẹ̀lú ìgbàgbọ́ kí ẹ sì sọ pé Ọlọ́run, o ò ní láéláé jẹ́ kí ohun tí ó pọ̀ jù mí lọ́tọ̀ mi wá. Ká ní mi ò lè gba eléyìí ni, o ò ní jẹ́ kí ó ṣẹlẹ̀ sí mi o. Mo sì mọ̀ wípé ò ní pẹ́ dé, o ò ní pẹ́ fún ọjọ́ kan ṣoṣo. Ní àkókò tó tọ́ gangan, àṣeyọrí mi yóò wá. Iyèméjì máa ń wá láwọn àkókò ìdúró. Bíbélì sọ ní Hébérù orí 10 Ẹsẹ̀ 35 àti 36 pé à ń jogún àwọn ìlérí Ọlọ́run nípasẹ̀ ìgbàgbọ́ àti sùúrù nìkan. Kì í ṣe ìgbàgbọ́ nìkan, ṣùgbọ́n ìgbàgbọ́ àti sùúrù. Sùúrù ní èdè Gíríkì sọ pé ó jẹ́ èso ti ẹ̀mí tí ó máa ń wù lábẹ́ ìdánwò nìkan. Torí náà a máa tú ìgbàgbọ́ wa sílẹ̀, àwa máa rí ìdánwò gbà. A máa tú ìgbàgbọ́ wa sílẹ̀, àwa máa rí ìtakò gbà. A máa tú ìgbàgbọ́ wa sílẹ̀, àwa máa ní láti dúró pẹ́ gan ju bí a ṣe fẹ́ dúró lọ. Láàárín àsìkò yẹn sì rèé, à ń ṣe ìdásílẹ̀ sùúrù wa ni. Torí náà a ò kì í rí àṣepé ìgbàgbọ́ wa gbà, àyàfi tí a bá ní sùúrù díẹ̀ náà láti lọ pẹ̀lú rẹ̀. Sùúrù ò sì kì í ṣe agbára láti lè dúró nìkan, ó jẹ́ bí a ṣe ń hùwà nígbà tí a bá ń dúró. Mo lè sọ ìkan nínú àwọn ọ̀nà tí ẹ lè fi dín ìdúró yín kù. Màá gba àdúrà tí Pọ́ọ̀lù gbà fún ìjọ Kólósè fún yín. Kò gbàdúrà fún wọn rí pé kí àwọn ìṣòro wọn lọ. Ẹ ò lè rí Pọ́ọ̀lù lẹ́ẹ̀kan ṣoṣo kó máa gbàdúrà fún ìkankan nínú àwọn ìjọ wọn yẹn pé kí àwọn ìṣòro wọn lọ. Ǹjẹ́ ẹ mọ̀ pé kò gbàdúrà yẹn rí lẹ́ẹ̀kan ṣoṣo? Ṣùgbọ́n máa gbàdúrà tí Pọ́ọ̀lù gbà fáwọn ará Kólósè fún yín lálẹ́ yìí. Mo gbàdúrà fún yín wípé ẹ máa lè fi ìwà rere ṣàkóso ohunkóhun tó bá tọ̀ yín wá. Ẹ sì wò láti bẹ̀rẹ̀ ìṣòro kíṣòro tí a bá lè tẹra mọ́ yíyin Ọlọ́run. Ká kàn wà láì mikàn rárá, ká máa rìn nínú ìfẹ́, ká má ní ìwà burúkú. Mo rò pé ìdúró náà bóyá ó lè kéré jọjọ ju bó ṣe jẹ́ lọ. Ṣé ẹ mọ̀ kò gba ọ̀mọ̀wé láti mọ ìdí tí a ṣe ní láti ní àwọn àkókò ìdàgbàsókè wọ̀nyí? Gbogbo nǹkan tí a ní láti ṣe ni ká wo bí a ṣe ń hùwà nígbà ìdánwò. Màá bá àwọn wọ̀nyí tí wọ́n wà níbí ìsọ̀rọ̀, wọ́n hùwà dáadáa ju ẹ̀yin lọ. Ṣé kì í yanilẹ́nu iye ìgbàgbọ́ tí a máa ń ní dìgbà tí a bá ní ìṣòro? Ó rọrùn láti kọ orin mo fa gbogbo ẹ̀ lé lọ́wọ́. Ẹ́kísódù orí 13 ẹsẹ̀ 17, mo fẹ́ kí a wo nǹkan kan tí ó yà mí lẹ́nu. Nígbà tí Fáráò jẹ́ kí àwọn èèyàn náà lọ, Ọlọ́run kò mú wọn gba ọ̀nà ilẹ̀ àwọn ará Fílístínì bí ó tilẹ̀ jẹ́ pé ọ̀nà ibẹ̀ yá. Torí pé Ọlọ́run rò nínú ara rẹ̀ pé kí àwọn ènìyàn yìí má lọ yí ọkàn padà bí àwọn kan bá gbógun tì wọ́n lójú ọ̀nà, kí wọ́n sì sá padà sílẹ̀ Íjíbítì. Lọ́rọ̀ kan, nǹkan tí ó ń sọ ni pé Ọlọ́run mọ̀ọ́mọ̀ darí wọn gba ọ̀nà tó jìn tó le. Kí ni díẹ̀ torí ó ní wọn ò tí ì fi bẹ́ẹ̀ ṣetán fún ogun. Kí ló dé tí wọ́n ṣe ní láti ṣetán fún ogun? Nítorí pé Ọlọ́run fẹ́ kí wọ́n lọ kí wọ́n sì jogún ilẹ̀ náà. Ṣùgbọ́n tí ẹ bá kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ jogún, ó túmọ̀ sí pé láti lè jogún nǹkan kan ní láti gbà lọ́wọ́ àwọn tó ní lọ́wọ́lọ́wọ́. Torí náà nígbà tí Ọlọ́run rán wọn lọ sí inú ilẹ̀ ìlérí, kò rán wọn lọ sínú ibi tí kò ní àwọn ọ̀tá, ibẹ̀ kún fún àwọn ọ̀tá. Ogun máa ṣẹlẹ̀ lẹ́yìn ogun, lẹ́yìn ogun, lẹ́yìn ogun. Wọ́n ní láti gba Jẹ́ríkò, wọ́n ní láti gba ìlú kan lẹ́yìn òmíràn, lẹ́yìn òmíràn. Ọlọ́run sì ní láti jẹ́ kí wọ́n rìn gbèrègbèrè níbẹ̀ pẹ̀lú ìwà burúkú wọn, ṣíṣàròyé, ìrégbè wíwá, ìkùnsínú, ẹ̀bi wíwá, àìnísùúrù, fífẹ́ sá padà sí Íjíbítì. Nítorí pé nígbà tí wọ́n kọ́kọ́ jáde síta, wọn ò ní agbára tó láti wọlé lọ kí wọ́n sì lọ jogún ilẹ̀ yẹn, kí wọ́n sì yanjú àwọn ọ̀tá tó wà níbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín ló sì ní àwọn àfojúsùn tó tóbi nínú ọkàn yín àtàwọn nǹkan tí ẹ fẹ́ ṣe. Ẹ ò sì ní òye ìdí tí Ọlọ́run ò ṣe jẹ́ kí wọ́n ṣẹlẹ̀. Ẹ bóyá ẹ ò tí ì ṣetán láti yanjú àwọn ọ̀tá tí ẹ máa ní láti dojúkọ tí àfojúsùn yín bá ṣí fún yín. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Tí ẹ bá ń gbàdúrà kí Ọlọ́run lò yín, tí àwọn èèyàn tẹ́ lè ràn lọ́wọ́ bá ṣe pọ̀ sí tó, bẹ́ẹ̀ ni ìtakò yín ṣe máa pọ̀ tó. Kọ́ríńtì kìíní orí 16 ẹsẹ̀ 9, Pọ́ọ̀lù sọ pé nítorí pé mo ní àǹfààní púpọ̀ láti ṣiṣẹ́ bí ó tilẹ̀ jẹ́ pé àwọn alátakò pọ̀. Ó máa ń wù mí lẹ́ẹ̀kọ̀ọ̀kan pé mo lè ṣàlàyé fún àwọn ènìyàn. Àfi tí mo bá kọ ìwé tó gùn kan, mi ò lè ṣe. Nípa ohun tí ó ti gbà àti ohun tí ó ń gbà lọ́wọ́ mi láti lọ láti inú oṣù kejì ọdún 1976. Nígbà tí mo rí pé Ọlọ́run bá mi sọ̀rọ̀ nípa nǹkan tí ó fẹ́ kí n ṣe pẹ̀lú ayé mi di ìsinyìí.
Mi ò tiẹ̀ ní èrò kankan nípa bí mo ṣe máa bẹ̀rẹ̀ sí ní sọ fún yín. Ìrora àti fífà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìgbà tí mo ti fẹ́ jáwọ́ kí n sì kọ̀ sílẹ̀, àwọn àtakò látọ̀dọ̀ àwọn èèyàn, àtakò látọ̀dọ̀ èṣù. Àwọn ìgbà tí wọ́n ti tako ara mi, tí wọ́n ti tako ọkàn mi, tí wọ́n ti tako ìmọ̀lára mi. Mi ò tiẹ̀ mọ bí mo ṣe lè bẹ̀rẹ̀ sí ní sọ fún yín, ṣùgbọ́n ṣé ẹ mọ nǹkan, mi ò ní fi gba nǹkan mìíràn ní gbogbo ayé yìí rárá. Mo kàn fẹ́ rán yín létí bí ó ṣe ṣe pàtàkì tó láti máa sọ àwọn ọ̀rọ̀ ìgbàgbọ́, kódà nígbà tí ẹ̀rù àti iyèméjì bá gbìyànjú láti fẹsẹ̀ múlẹ̀ nínú ọkàn wa. Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.